Everyone. This is Yoruba Autonomy Mobile Radio and Television broadcasting and reaching you from the one and only great Sunshine State, that is Florida in the United States. My name is Femi Akinri Imisi, and this is Yoruba Autonomy Open Editorial Digest Monologue. Let me begin with trending issue that a number of truckloads of Fulanis arrived Ondo City at Oba Adedinsego Adesan Oye Civic Center in the evening of last night. However, thanks to the vigilance of my people in the town, they quickly got around the two trailer vehicles and asked the passengers to come down, and they searched them, and the rest is history. However, that's not going to be the end of the story, because we now have to give the Fulani Seriki, whatever it is that they call themselves there in Sabo, in Ondo City, to quit the arena, to leave immediately, because at least you all heard 6 days after my broadcast calling for another coup, calling for a coup on Buhari, he came out to say that the governors are now on their own to make sure that they secure their various states. That is, he's washing his hands off from what's going on like Pontius Pilate. But he got my message that there will be a coup against him. And I am not relenting, I am not leaving, because his chief of staff knows who I am and what I have the capability to do, and that I will do it. Yes, Professor Agboola Gambari knows. That is that about that. Ondo people, do not relent, do not sleep. Now, let me specifically address those people at the garage. Yes, àwọn ọmọ yorí gáréèjì àwọn àwa ẹ̀ máa sọ ní ó ṣe bí ṣe ọmọ gáréèjì tó mi èmi yí mẹ́tò yí ọmọ gáréèjì mi èyí o. Yes, ọmọ àjọkà mi èyí gáréèjì Ondo dìbò dẹ̀ ó ṣe tèmi ẹ̀gbọ́n mi ọmọ Ondo fi ọ́pò àmọ́ à ń ṣe wọn ṣe jẹ́ àmọ́ àwọn fẹ́ yàn yín jẹ́ àbúrò ẹ̀mí èyí fi ọ́pò ọmọ Ondo lọ́nà Ondo mọ́ ọ̀kẹ́hùn. Now, àwọn yóò ṣe ti gáréèjì àjọ Ondo rọ́wọ́ wọn ò tó ìfọ̀ kí àwọn yóò ṣe ojú yí ẹyẹ dé mú ríran, àwọn ó dẹ̀ ṣe akáyí ẹyẹ dé ń fò yìí, àwọn ó dẹ̀ ṣe atẹ́gùn ìyórí abẹ́ ìyẹ́ ẹyẹ yìí yẹn ń fò ní Ondo yìí o. Àjọ o, àwọn máa yìn wá nù o, ògán gbè wọ́n o, àwọn ká yìí ṣe o. Dáa bá fẹ́ dàbọ̀gún máa pè wọ́n, máa fọ̀ fìdí lágbẹ̀dẹ níjọ̀ka ló bá mi pè wọ́n dàbọ̀gún. Yóò bá dẹ̀ yẹ ṣe ẹ̀tọ́ wọn, àwọn yorí gáréèjì Odò Dìbò, àwọn yorí gáréèjì Odò Jọmọ, àwọn yorí gáréèjì Ọ̀kà, àwọn yorí gáréèjì Ifẹ̀, àwọn yorí gáréèjì Àkúrẹ́. Àjọ mo fẹ́ dàn papọ̀ dàbọ̀gún. Ajá méje òun à ń bọ́ ògán gbè wá o. Wọn bá yẹ dé mú alẹ̀ náà ń aṣẹ́ nẹ̀ máa mú aṣẹ́ nígbà bá nẹ̀ ti mú aṣẹ́ máa fọ̀fi dí ọ́nà yóò ṣe lágbẹ̀dẹ níjọ̀ka ló ń tó wọn etí. Àjọ ló kà ṣe ọ̀gá àwọn dẹ́ẹ̀bà ní orí àwọn gáréèjì kọ̀ọ̀kan ògùn àgíyàn náà ọ̀ní bá gbọ́ núko dògíyàn yálí ògán gbè wá o. Ògìn àkówá n'Ondo o, ògìn èdè àkówá o, ẹ àkókò ògún o. Now, ọ̀ní bá a mà kàn tó bá a mà méjì tó mú ṣe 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 ògùn òkígbẹ́ tó dẹ̀ máa ṣe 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 ògùn ayẹta dójọ́ tó bá lè ṣe tó ṣe lọ́fẹ̀ẹ́, tó bá ti ṣe lọ́fẹ̀ẹ́ ní egun èyí ń ra tó pẹ́ ń bẹ̀ kó wọn lọ́fẹ̀ẹ́ ní egun èsì egun àgọ́ sí àgọ́ àgọ́ tùnú àsàntàn fi ibẹ̀ àsàntàn lá àsàntàn fásán lúgbógi lájẹ́ àwọn egun kọ̀ọ̀kan kọ̀ọ̀kan dáàjọ́ ọ̀ní bá màkàn tó mà méjì tó mú ṣe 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 oògùn ayẹta tó dẹ̀ ṣe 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 oògùn òkígbẹ́ tó kẹ́ amálẹ̀ tó ṣe ló ní ìpín tó yẹ mo fẹ́ ṣe. So ọ̀ní bá fẹ́ ní ìpín nípa ẹ̀ ló pè mí, nọ́mbà mi +1 727 275 4866. Mẹ́ gbà kọ́bọ̀ nọ́wọ́ anybody dín bá ṣe òṣà pẹ́ òun lọ́fẹ̀ẹ́ ń wọ́n náà lò yìí o. Nígbà bá di àlò ọ̀nì ìyá pẹ́ òun wọn aṣojú wọn lò é ní ṣe fọ̀ bóyá ó mú yìí jẹ́ fọ̀ bóyá ìpọ́ni lọ́ni lé wọn wọ́. Ìgbà yẹn àwọn fọ̀fi ọ̀nù kan ó wá pẹ́ oògùn kò wọ́n. Ìyá fẹ́ pín àwa fún àwa ojú wọn á lò é ṣá ìjọ lò é sọ ni yà ń kò fọ̀ ìdókà ń lọ àfi dá bá lọ sí egun ẹnẹ̀ ojú àwọn yorí bẹ̀ wọn àti apẹ́ òun ibẹ̀ adé tí a lò ìyẹn Òkígbẹ́ àti Ayẹta. Ìyẹn jẹ́ bí ìṣàn ṣe jẹ́. Ń yóò jẹ́ fọ̀fi mo lè fọ̀fi mo mú alẹ̀ bẹ́ẹ̀ fọ̀fi a ṣe èyàn mo lè fẹ́ dá ṣe èyàn àjọ àmàdà ń falẹ̀ o, ògán gbè wá o. Now, I dey move on. Àwọn governors, the governors, you are to siege them. Ala kó ẹ̀rù bá àwọn governors wọn àti àwọn senator, à máa olí wọn. A má di ọkàn senator, a má di ọkàn governor balẹ̀ nítorí fọ̀fi olè senator àwọn yìí, àwọn politician náà ti councillor títí kan governor, olè àwọn yìí, owó yìí wọn yẹ náà ń tán òlú ṣe, àwọn afọ àwọn iná wọn. Ń yà á mú owó nìṣe ń wọ́n àwọn, ń wọ́n àwọn. Àwọn tó da ìbàjẹ́. Àwọn dí alẹ̀ bẹ̀ sí bíè ní ọwọ́ wọn ní àwọn yóò ṣe ọmọ Ondo nẹ̀. Dèpè bẹ̀ sí pa wọ́n ní òwú ọ̀nà sọ́nálẹ́. Ń yà á mú nẹ̀ ṣe gan-an o. Àdá do tójú àwọn nẹ̀ dá tójú wọn bàjẹ́. A má di ọ̀nà kan iṣẹ́, a má da bẹ̀rù. Èsùn lápáta wọn ló lè gbé àwọn wa ṣe. Ìyórálẹ̀ yìí, é ṣe fi ọ̀nà kan honourable sọ ní wà honourable nínú dédé wọn pátápátá, ní governor o, ní deputy governor o, ní Biden fún ní alẹ́ Ondo, é mẹ́rin fọ̀fi ó yẹ dá tó rí ọ̀nà òye fọ̀fi ó ṣe landlord ní Ondo jẹ́ fọ̀fi àgbà Hausa àbí Fúlàní sí iná lí dá ìbò fún ẹbí ètò yẹ dájú ọ̀nà òye fọ̀fi ó ti ẹgbà ọlọ́pàá ó lí nínú àwọn landlord Ondo nítorí fọ̀fi kí ọlọ́pàá gangan ní Ondo ìbọ̀dẹ̀ àwọn yìí. Àwọn díjọba do kọ́lé àwọn ọlọ́pàá ẹ̀ dáhùn yìí wọn àná dáhùn kọ́ ní ẹ̀kọ́ òun sí outskirt of the town. We should not be accommodating what we cannot tolerate. And these are the things that we should not tolerate, and therefore we should not accommodate them. The police are bandits in uniform until we have the Yoruba nation, Yoruba country police. We do not have police in the territory. Thank you all. God bless you. If you want to reach me, you can call me +1 727 275 4866. To reach me one more time, +1 727 275 4868. That's my number. Reach me and we can talk. Let me say thank you to Dr. Ropo Shekoni for his advice from time to time. And let me say thank you to Dr. Fawehinmi, who is presently located in England, United Kingdom, for his advisement and his prompt reactions and actions when these Fulani people arrive in town. Those of us that are abroad were the one who alerted some of our people. So to those that could keep saying, "Oh, you people are abroad them there and you are talking." Yes, we know what we are talking about. We have information and we've divulged them to those to whom we have to divulge the information. And we are working on certain things because we are coming. When we arrive, you people will know. Torí fọ̀ ìkín, we will do traditional herbalist revival. We will do herbalism revival. Thank you. May the Almighty God bless Ondo City, Ondo Township, and its people and our properties.